H Q H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ tó káàbọ̀ padà sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, níbi tó jẹ́ pé àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tá a sọ fún yín pé tí ó bá ti wọlé, òun náà la máa fi tó yín létí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ míì tún ti jáde o lórí ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin? Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ká rán ara wa létí àwọn nǹkan díẹ̀ ṣáájú. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùgbọ́ wa àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùfẹ́ wa àti gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti drop program ní kété tó bá ti ń balẹ̀ báyìí, ẹ̀yin náà ti ná gan, ẹ ti ń bá wa share ẹ̀ káàkiri. A kí yín o pé ṣé ẹ rí títẹ̀ fi ń gbọ́ wa kò ní di ojú yín náà ò dẹ̀ ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà ni á dẹ̀ máa dé bá. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, àmọ́ lóore o. Ǹjẹ́ ká tún máa kí n pé ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Apá abílà wà tó jẹ́ pé gbogbo àwọn nǹkan lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ètò lóríṣiríṣi, gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ tá a ti máa sọ fún yín pàfi ká máa mú wá fún yín. Ọ̀rọ̀ gómìnà Jackson Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ tí ń lọ, gbogbo ẹ̀dọ̀ tí ń jà ràn ìràn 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 ìràn. Oríṣiríṣi àwọn ìròyìn láti gbà, oríṣiríṣi ọ̀rọ̀ la dẹ̀ ti gbọ́ lórí ìdájọ́ tí ilé ẹjọ́ gíga tó ga ní ìpínlẹ̀ Ọ̀ṣun dá fún Dr. Abdulrahman Adédoyin, ìyẹn lórí ikú akẹ́kọ̀ọ́ iléèwé yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ eléyìí tó ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé láti bíi 2021 kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ikú Timothy Adégòkè tá à ń sọ yìí, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà káàkiri àgbáńlá ayé ni wọ́n ti fojú sí ibi tí ẹjọ́ náà fẹ́ já sí. Oníkálukú tẹ̀lé ẹjọ́ yẹn títí. Tán bá lọ ilé ẹjọ́, wọ́n á ní wọ́n tún ti àjọ́nẹ̀ sígbà báyìí. Tán bá lọ sílé ẹjọ́, wọ́n á ní wọ́n tún ti àjọ́nẹ̀ sígbà báyìí. Tán bá lọ sílé ẹjọ́, wọ́n á ní wọ́n tún ti sún sígbà báyìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìyáàfin Adépèlé Òjó tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, mọ̀mọ́ gbé ìdájọ́ wọn kalẹ̀. Wọ́n ní ẹni ó bá pani, àfikún lọ pa onítọ̀hún. Mọ̀mọ́ ní látàrí pípé Dr. Abdulrahman Adédoyin jẹ̀bi àwọn ẹ̀sùn kan tí wọ́n kà sí lẹ́sẹ̀ lélẹ̀ tí wọ́n sọ pé wọ́n fi kàn án, tí wọ́n sì sọ pé bàbá jẹ̀bi ẹ̀sùn yẹn ni ìyáàfin Adépèlé Òjó ní gbàgán ìdájọ́ mi rèé. Nígbà tí wọ́n máa gbé ìdájọ́ wọn jáde, wọ́n ní ká lọ yẹgi fún Dr. Abdulrahman Adédoyin tó ní ilé ìtura Hilton Hotel èyí tó ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Ìdájọ́ yẹn dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti sọ pé àwọn ń retí ìdájọ́ òdodo. Ó dùn mọ́ wọn nú. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jubilate pé tó à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé bọ́n ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe rí. Àmọ́ àwọn tó jẹ́ ẹbí àtàwọn tó jẹ́ olólùfẹ́ ti Dr. Abdulrahman Adédoyin, àwọn bẹ̀rẹ̀ sí ní ká gílọ́gílọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ká ṣíóṣíó. Ǹjẹ́ wàá mọ ibi tọ́rọ̀ yẹn parí sí? Ẹ mọ ibi tọ́rọ̀ yẹn parí sí? Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ jẹ́ fẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Mo máa ń sọ fẹ́yìn yẹn tẹ́ bá sọ pé advert ti pọ̀ jù nínú program wa, advert méjì náà ni, but a gbọ́dọ̀ ṣàlàyé nǹkan tí wọ́n ń ṣe fún yín. Ẹni ó bá wá rí i pé kò sí data tó pọ̀ tó ń fi lè wò ó, ẹ̀yin lè fast forward ibi tí advert yẹn bá wà, ẹ rọra sún sí ọwọ́ iwájú kẹ́.
Ẹ wá lọ máa gbọ́ program yẹn lọ. Ṣùgbọ́n ó dáa jù tẹ́ bá lè gbọ́ bí advert yẹn náà, torí pé tí ò bá wúlò fún yín, ó lè wúlò fún ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Now, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n ní ká máa sọ fún ẹ̀yin èèyàn pé tẹ́ bá rí ẹnikẹ́ni o tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, àbẹ́ rí ẹnìkan tí àìlera rẹ̀ kú díẹ̀ káàtó, bóyá àìsàn tó ti pẹ́ ní o àbẹ́lẹ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ má dára yín láàmú, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA. Ṣe ara àǹfààní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé egbòogi ni wọ́n ń lò, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé tó jẹ́ pé oògùn táwọn òyìnbó lẹ́ẹ̀ pé, torí pé wọ́n ti ṣe sínú powder, wọ́n ti ṣe sí capsule, wọ́n dẹ̀ ti ṣe sólómi. Ẹ̀yin kan pè wọ́n, ẹ sọrú àìsàn tó bá ń ṣe yín tàbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún wọn, kẹ́ẹ̀dẹ̀ sọ country ibi tẹ́ ẹ bá ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín lọ́wọ́ kan ni. Bákan náà, wọ́n ní ká sọ fún yín nípa ọṣẹ Túdé o, spiritual soap ni wọ́n pè é, fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń kojú ìṣòro kan tàbí òmíì, ẹni tó bá ní spiritual problem lórí nǹkan kan. Ẹlòmíì fẹ́ gba nǹkan kan, bóyá ó fẹ́ gbàwé, ọwọ́ rẹ̀ ò tẹ́. Ẹlòmíì kò, bóyá ọkọ ní problem àbíyàwó, ẹlòmíì ọmọ ló ń wá kiri, ẹlòmíì àìsàn kan ló ń ṣe, ẹlòmíì ṣe mọ̀ pé oníkálukú pẹ̀lú àìsàn tó wà lára ẹ̀ tó ń bá fínra. Ìwọ ló mọ problem tó ń face spiritually. Béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ bi wọ́n nípa ọṣẹ Túdè pé kánjọ o, ẹ gbọ́ kankan pa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀, kẹ́ ẹ ní kán ṣàlàyé àwọn iṣẹ́ tó ń ṣe fún yín. Wọ́n á ṣàlàyé, ẹ̀yin náà lè rí i pé ẹ ní ìdẹ́yọ kan. Ẹ já gbọ́ polówó wọn kí n fún yín ní fóònù nọ́mbà. Lẹ́yìn fóònù nọ́mbà, ká wá tẹ̀wájú lórí ètò. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọn lógún iléeṣẹ́ OEA. Nọ́mbà kan rèé tẹ́ fi lè get ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn níbikíbi. Lóòótọ́ ni pé wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní UK, United Kingdom, ṣùgbọ́n head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Gbogbo ń tẹ́ bá wá fẹ́ béèrè, ẹ pè wọ́n sórí nọ́mbà ìkẹdẹ̀sọ country tẹ́ bá ń gbé. Gbogbo nǹkan tẹ́ bá rà ní ọ̀dọ̀ wọn, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ní. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bákan náà, mo sọ kínní kan fún ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ̀ ń kọ́ ilé lọ́wọ́, bóyá ní Nàìjíríà àbí ní Ghana, tẹ wá nílò building contractor tó lè máa bá yín mójútó àwọn site yín, tó máa bá yín kọ́ ilé yín láti ilẹ̀ tí yóò fi parí, tí yóò fi kó kọ́kọ́rọ́ lé yín lọ́wọ́. Tẹ bá wá building contractor tó jẹ́ pé olóòótọ́ ọ̀rọ̀ èèyàn ni, bí wọ́n ṣe lọ́fíìsì Nàìjíríà ni wọ́n ṣe lọ́fíìsì ní Ghana, bí wọ́n ṣe láwọn òṣìṣẹ́ Nàìjíríà ni wọ́n lóṣìṣẹ́ ní Ghana, bí wọ́n ṣe nílé Nàìjíríà ni wọ́n nílé Ghana. Ẹ̀yin tẹ́ wà ní Ghana àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, bóyá ẹ ti gbéṣẹ́ fún contractor kan tẹ́lẹ̀ tó ń dà yín láàmú, tẹ́ wá nílò ọmọ Yorùbá tó dáa tó jẹ́ building and general contractor, ẹ kàn sí wọn. Ẹ jẹ́ n recommend iléeṣẹ́ God of Possibility Kfash fún yín. Gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ilé láti bẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀ á fi di pé wọ́n kùn tán rin gidi tí wọ́n á fi kó kọ́kọ́rọ́ fún yín báyìí, ẹ kàn sí wọn. Ẹ kàn sí wọn níléeṣẹ́ God of Possibility Kfash, building and general contractor. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Bí ó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já lọ lórí ètò tá a gbé wá gangan. Mo ṣàlàyé fún ilé ẹ̀kan mu ní tí ẹ bá gbàgbé, gbogbo wa nígboro náà láti mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin. Ọ̀rọ̀ yìí ti pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́, ọ̀rọ̀ dẹ̀ ti jáde jáde jáde, tí pé ó ti pọ̀ pọ̀pọ̀ débi pé ìgbà táwọn èèyàn tó rí ìdájọ́ òdodo, ìgbà yẹn lọ́kàn wọn tó balẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹ wá rí ìdájọ́ òdodo gbà tán ni ẹ wá rí i pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ò mọ̀ tí ìtàn lẹ̀ náà, ọ̀rọ̀ ò mọ̀ tí ìtàn lẹ̀ náà. Ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí àwọn yá gbìyànjú. Lẹ́yìn ìgbà tí ìdájọ́ òdodo jáde, àwọn fìrìfìrì ọ̀rọ̀ kan ń bẹ tó ń lọ, àwọn fìrìfìrì kan ń lọ tó jẹ́ nǹkan tó yẹ pé kò dùn mọ́ nínú. Nígbà tí ẹ akọ́kọ́ fìgbà kan gbọ́ pé wọ́n ní ìyáàfin Adépèlé Òjò tó dá ẹjọ́, wọ́n ní wọ́n fẹ́ retire ìkànfẹ̀yìn ẹ̀ tì. Wọ́n níjọba gómìnà Jackson Adémọ́lá Adélékè, wọ́n náà fẹ́ retire mọ̀mọ́ yẹn by force látàrí ẹjọ́ tó dá. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá rèé o. Àwọn nǹkan tá a rí gbámú rèé látọ̀dọ̀ gómìnà Adémọ́lá Adélékè Jackson. Kò sí nǹkan tó jọ wípé ìjọba wa a fẹ́ yí ìdájọ́ Rahmon Adédoyin padà. Gómìnà Adélékè ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti sọ pé irọ́ pátápátá ni ìròyìn tó ní òun pinnu láti dáríjì Rahmon Adédoyin lẹ́yìn tí ilé ẹjọ́ dájọ́ ikú fún lórí ikú Timothy Adégòkè. Adédoyin àtàwọn èèyàn mẹ́fà míì ní ọlọ́pàá fi ṣìkún òfin mú nínú oṣù kọkànlá ọdún 2021 lẹ́yìn ikú akẹ́kọ̀ọ́ náà ní ilé ìtura Adédoyin. Lẹ́yìn ìgbẹ́jọ́ ẹ̀sùn náà, òun ni ilé ẹjọ́ sọ pé Adédoyin jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, tó sì dájọ́ pé kí wọ́n lọ yẹ igi fún títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀. Kí ni ìjọba sọ? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ? Nínú àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ agbẹnusọ gómìnà Adémọ́lá Adélékè, Ọláwálé Rasheed, fi léde, ó ní kò sí ohun tó jọ pé ìjọba tó wà lórí oyè yóò tọwọ́ bọ ètò ìdájọ́ o. Ó ní ẹni ibi ni gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ bẹ́ẹ̀ káàkiri lọ́nà àti bà gómìnà lórúkọ jẹ́ lásán ni o. Gómìnà Adémọ́lá Adélékè kò nílò agbára rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà láti wá tọwọ́ bọ ètò ìdájọ́ láéláé. Ó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn aráàlú mọ̀ pé gómìnà tàbí ẹgbẹ́ òṣèlú rẹ̀ kò ní ohun ìkọ̀kọ̀ kankan láti ṣe pẹ̀lú ìgbẹ́jọ́ náà, yàtọ̀ sí pé kí èròǹgbà àwọn aráàlú fún ìdájọ́ òdodo kó wá sí ìmúṣẹ. Jẹ́ mọ̀ pé Rashidi tó sọ̀rọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò fi ìgbà kankan ní àjọṣepọ̀ pẹ̀lú Adédoyin o, bẹ́ẹ̀ sì ni kò ṣetán láti ṣe màkàrúrù lórí ọ̀nà tàbí láti dènà ìdájọ́ òdodo náà. Wọ́n lẹ́yìn èèyàn, ẹ lọ fọkànbalẹ̀ o, nítorí pé nǹkan tẹ́ ẹ fẹ́ òun náà ló ti jáde. Àwa rọ gbogbo àwọn aráàlú láti má ṣe tẹ́tí sí àwọn nǹkan tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ bí ìròyìn ẹlẹ́jẹ̀, àhesọ ọ̀rọ̀ tó ń tàn káàkiri pé ìjọba wa fẹ́ dáríjì Adédoyin láti yí ìdájọ́ rẹ̀ padà. Lẹ́yìn náà ló gba àwọn aráàlú lámọ̀ràn pé láti má ṣe ní ẹ má nà ní ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn kan ń gbé kiri lórí ayélujára o, wípé gómìnà fẹ́ dáríjì Adédoyin. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún àtìlẹ́yìn wọn fún ìjọba Adeleke ní gbogbo ìgbà. Ẹ̀wẹ̀, ṣáájú ni àwọn ìròyìn kan ti kọ́kọ́ jáde ṣáájú àsìkò yìí pé ọ̀hù ọ̀hù kan ó ń wáyé láàrin adájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tá à ń lọ nìyẹn, ìpè ẹ̀ tó jẹ́ adájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà Adémọ́lá Adélékè. Ìròyìn náà ní èrèdí ọ̀hù ọ̀hù náà, wọ́n ní kò sẹ̀yìn ìdájọ́ Adédoyin lórí ikú Adégòkè, àti pé gómìnà Adélékè ó fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí adájọ́ náà kó fẹ̀yìntì nígbà tí àsìkò ìfẹ̀yìntì rẹ̀ kò tíì tó. Wọ́n lẹ́yìn èèyàn, ẹ mọ̀ dán lóhùn o, gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ, wọ́n kàn fẹ́ fi bà wá lórúkọ jẹ́ lásán ni o. Tó tó, ẹ má tẹ̀ lọ́rọ̀ wọn o. Ìròyìn kan tún rèé tó sọ pé wọ́n ní alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Sierra Leone, Mohamed Konneh, ó ti kéde díẹ̀ lára èsì ìdìbò ààrẹ eléyìí tó wáyé ní orílẹ̀-èdè náà lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Ó ní ìdá 60, ìyẹn 60%, ní èsì tó sì wà nílẹ̀ for now. Nínú èsì tó kéde, Olùdíje ẹgbẹ́ òṣèlú SLLP, ìyẹn ààrẹ Julius Maada, òun ló ń léwájú pẹ̀lú ìbò 1,607,666. Olùdíje APC Kamara Samura, òun ló ṣe ipò kejì pẹ̀lú ìbò 793,751. Àjọ elétò ìdìbò náà sọ pé òun yóò kéde àwọn èsì tó kù láàrin wákàtí 48. Ṣáájú ni ọ̀gbẹ́ni Konneh sọ fún àwọn akọ̀ròyìn wípé ọ̀nà tí kò mú màgòmágó dání òun ni àwọn ń gbà láti ka èsì ìbò lójú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, àwọn akọ̀ròyìn àti àwọn alámòjútó káàkiri àgbáńlá ayé. Tó ẹ̀yìn yẹn wa, ìwọ̀nba àròyìn eléyìí tí asáré náà gan ta tún ní ká sáré taari sí yín kẹ́yìn náà ò lè mọ̀ pé gbogbo ẹ̀ tó ti wá ń tà òun náà nìyẹn o. Tó bá di ní ọwọ́ ìrọ̀lẹ́, á tún pàdé lórí àkọ́tún ìròyìn wa. Ẹ ṣí gan ní tẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.